Ẹ̀gbọ́n Mrs. Adéyẹmí mi ò Adéyínká Olúsọjí. Ẹ̀gbọ́n Mrs. Adéyẹmí Adéyínká Olúsọjí. Ẹ̀gbọ́n Olúṣẹ́gun Ṣẹ́gẹ̀ Ọládìran Adébútú. Ṣẹ́gun Ṣẹ́gẹ̀ Ọládìran Adébútú. Ẹ̀gbọ́n Adétòkú pọ̀ mi. Ayọ̀délé Adébútú. Adétòkú pọ̀ Ayọ̀délé. Ọmọ Adébútú. Ẹ̀gbọ́n Babátúndé Adébútú. Ẹ̀gbọ́n Babátúndé Adébútú. Ẹ̀gbọ́n tèmi tọ́gbà òye pẹ̀rọ Adébútú. Tèmi tọ́pẹ́ òye pẹ̀rọ Adébútú. Tẹ̀lé o. Yóò lọ́kọ̀ owó bá wọlé. Ọ̀rọ̀ àjọ sọ ẹ́. Ẹlẹ́gbẹ̀ẹ́. Àwọn ìyàtọ̀ wà tó bá nílé. Aṣáko rírì, ó wọnú ìjẹ́ ó wọlé. Àwọn ìjẹ́ òde, òde, òde. Ẹsẹ̀ púpọ̀ òrìbó, òde. Ọ̀rẹ́ níwọ̀n, ọ̀rẹ́ níwọ̀n, ènìyàn ṣòro, ọ̀rẹ́ níwọ̀n. Ṣadébùkọ́lá Adébútú kẹ̀kẹ́. Ọpẹ́ láti ìyá sáyé, ọpẹ́ ní fọ́lúwa. The Ọlọ́dẹ of Ife Kingdom. Bàbá ìjọ of Methodist Church, Ìpẹ́rù. The aṣíwájú onígbàgbọ́ Ìkẹ́rẹ́ local government. The Agbẹ́sìnkà nínú ọ̀rẹ́ mọ́kìlọ̀. The ọmọ olóòjọ́ Ìkẹ́rẹ́ local government.
Long live the chairman of the Yoruba Tennis Club. Long live the vice patrons, trustees, and the personnel of the Yoruba Tennis Club. Long live the elders and brethren of the Yoruba Tennis Club. Long live our sisters. May those who love us continue to love us. For those who do not love us, may we pray for them that in their own good time they will know the right time to be member of the Yoruba Tennis Club. And may all those who pass through the contact of the Yoruba Tennis Club continue to prosper. And may the chairman of the Yoruba Tennis Club live forever. Greetings all.
Nigeria's premier is a love for you and me. Highland Club, the emblem of the people, is for truth and dignity. Highland Club is for Chief Sir Adebutu Kasitim. Hep, hep, hep.
And we in turn are profoundly proud of you for your unwavering loyalty, your quiet strength.
Àwa dúpẹ́ o, ayé bàbá.
Baba Ijebu, one of your children from the diaspora, Honorable Abike Dabiri, is here to rejoice with you.
Ló ṣe 90 years láyé, àwa dúpẹ́ o.
Bàbá tó fine, tó lówó, tó kóyàn mọ́ra, àwọn ẹlẹ́rìí kan tó fi yàtọ̀ nìyẹn. Àwọn tó lówó wà káàkiri.
Àwa dúpẹ́ o, ẹ̀yin bàbá. Látẹ̀mítì ló ṣe 90 years láyé, àwa dúpẹ́ o, ẹ̀yin bàbá.
All the children should surround him so that the photographers, the cameraman can take the photograph.
Ló ṣe 90 years láyé, àwa dúpẹ́ o, ẹ̀yin bàbá.
Àwa dúpẹ́ o,
Ẹ̀yin bàbá. Àwa dúpẹ́ o, ẹ̀yin bàbá.
Owó, just take it. All of you, are you okay? Can they start praying? When they start praying, nobody should take it. Nobody should take it. Nobody should take it.
How God clothes the grass of the field, which is here today and tomorrow is thrown into the fire, will he not much more clothe you, you of little faith? So, do not worry, saying, "What shall I eat? Or what shall I drink? Or what shall I wear?" For the pagans run after all these things, and your heavenly Father knows that you need them. We shall remain standing for the Holy
May the praise of God be in their mouth and a double-edged sword in their hands, to inflict vengeance on the nations and punishment on the people, to bind their kings with fetters, their nobles with shackles of iron, to carry out the sentence written against them.
This is the glory of all his faithful people. Praise the Lord. Amen.
Your lives in Christ Jesus. Finally, brothers and sisters, whatever is true, whatever is noble,
Prosperity. Papa's favorite song, please. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé mi. Jésù aráyé. Thank you. You can see the grace of God in the life of our Papa. So I'm going to spell grace. So please spell grace.